A'udhu billahi minash shaitani rahim. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Allahumma barik ala Muhammad wa ala ali Muhammad kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, a sì ṣe ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run bá kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn sàhábí àtàwọn ará Ànábì àti gbogbo àwọn mùsùlùmí káàkiri àgbáláyé. Ohun tá a fẹ́ sọ lónìí ọ̀pọ̀, àmọ́ ká tó wọnú ọ̀rọ̀, mo fẹ́ sáré sọ ìtàn ráńpẹ́ kan ká fi kẹ́kọ̀ọ́ tó sì jẹ́ àǹfààní fún wa. Láyé àtijọ́, bàbá kan wà, bàbá yìí fi ojú ayé ẹ̀ ó fi dáko títí tí bàbá yìí fi dàgbà tó fi darúgbó. Bàbá yìí tó wá gbọ́ wípé ilẹ̀ kan mọ̀ tó ń wà níbì kan, bàbá yìí wá gbéra, ó wá lọ sí ilẹ̀, ó lọ wòlẹ̀, wá wò pé ah, ilẹ̀ yìí ó máa wúlò tá a bá lè gbin ọ̀pẹ síbẹ̀. Bàbá yìí wá gbéra, wá bẹ̀rẹ̀ sí ń gbin ọ̀pẹ sórí ilẹ̀ yẹn, tarúgbó tarúgbó tó gbó ara. Bàbá yìí wá gbin ọ̀pẹ títí tí ó gbìn dé bèbè ọ̀nà. Ìgbà tó wá dé bèbè ọ̀nà, ó wá rí àwọn ènìyàn, àwọn ẹ̀dá kan, àwọn èèyàn kan tí wọ́n ń bọ̀, tí wọ́n ń kọjá. Àwọn wá lọ́dọ̀ bàbá yìí, wọ́n kí, wọ́n ní bàbá, àgbà ti dé, ẹ ti darúgbó, ẹ sì tún gbin ọ̀pẹ. Bàbá ní bẹ́ẹ̀ ni mò ń gbìn. Ah, bàbá ẹ jẹ́ wá rò pé tọ́pẹ́ bá máa fi máa so, ẹ sì wà láyé. Bàbá rẹ́rìn. Bàbá ní tọ̀, bí mi ò bá sí láyé, ẹ jẹ́ kí n máa gbìn. Bí ò bá so lójú mi, báwọn tó ń bọ̀ wọ́n ń jàǹfààní ẹ̀, ẹ jẹ́ kí n gbìn. Báyìí sì bẹ̀rẹ̀ sí ń gbin ọ̀pẹ, ó gbìn. Tọ́, ìtàn yìí ó kéré. Bàbá tá ló járúgbó yìí, òun ni mo fi wé Sheikh Adam Abdullahi Al-Ilory. Ọ̀pẹ tí bàbá yìí gbìn káàkiri láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n bàbá yìí ń gbin ọ̀pẹ, òun ni mo fi wé ìmọ̀ àti bàbá yìí bó ṣe ṣàkìtìyàn, bó ṣe káwọn ọmọ ní kíó àti ipá tí bàbá yìí kó nílẹ̀ Yorùbá lórí Islam ilẹ̀ Yorùbá. Ọ̀pẹ yẹn ni mo fi wé. Ṣé ẹ wá rí àwọn èèyàn tó ní bàbá, ẹ ti dàgbà, ẹ má gbin ọ̀pẹ mọ́, ṣé ẹ rò bẹ́ẹ̀ lè jàǹfààní ọ̀pẹ yìí? Àwọn ẹni mo fi wé àwọn challenges, àwọn ìṣòro ìdojúkọ tí bàbá yìí ṣe kíni tó kojú, nígbà tí bàbá yìí tó ń ṣe kíni, tó ń jíṣẹ́ Ọlọ́run, tó ń káwọn ọmọ ní kéwú, tó ń ṣe wáàsí, tó kọ tíà. Wọ́n kàn wá jẹ́ pé wá jọ mí lójú wípé lásìkò ìsìn, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń jáde, wọ́n ń tẹnu àbùkù bá bàbá yìí, wọ́n ń bú, wọ́n ń sọ̀rọ̀ sí i. Àwọn kan ní kò mọ kéwú, àwọn kan sọ pé bàbá yìí ṣe àáfàá súnà, oríṣiríṣi ń sọ tiwọn. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rèé, ẹ̀dá ò lè rìn kó rí ọmọ mì, kò sí ẹ̀dá tó perfect láyé lẹ́yìn Ọlọ́run Ọba. Tí bàbá bá ṣe láwọn àṣìṣe kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n ṣe, àwọn báyìí ti gbìyànjú, wọ́n ti lọ. Nílẹ̀ Yorùbá lónìí, láwọn tó kéwú tí wọ́n jẹ́ àáfàá, kò sẹ́ni tó lè sọ wípé bóyá at least òun ò jàǹfààní kan lára bàbá yìí. Bóyá bó ṣe jẹ́ bóyá 10% àǹfààní pé òun ò rí, tó o bá ké lọ́dọ̀ wọn, ó yẹ kó lè at least wàá jàǹfààní níbi tí bàbá yìí kọ́ àbí níbi wáàsí tí wọ́n ṣe kalẹ̀, èèyàn jàǹfààní níbẹ̀. Kí wá ló dé tó wá di pé lónìí èébú, lọ́la èébú, èmi ní àáfàá súnà, àwọn eléyìí oníbídíà ni wọ́n, àwọn eléyìí òṣèké yẹn la wá rí nílẹ̀ Yorùbá lónìí. Wọ́n ní tí irú bá fẹ́ bàjẹ́, wọ́n á ní ẹ jẹ́ ká buyọ̀ díẹ̀ sí i ká fi tún irú ṣe. Ó dáa, nígbà tí ó bá fẹ́ bàjẹ́ ńkọ́, kí la fẹ́ fi tún yọ̀ ṣe? Ẹ̀yin àáfàá, ẹ̀yin ni iyọ̀ wọ́n ní ká fi máa tún ilé ayé ṣe tí nǹkan bá fẹ́ dojúrú. Tó bá di pé àáfàá bá di pé àwa ń tẹnu búra wa, à ń búra wa, à ń ya personality ara wa, à ń faṣọ iyì ara wa ya, ẹ jọ̀ọ́, ta ni ó tún àáfàá ṣe? Bàbá yìí ṣe sàkáàní tí àtọ́ lọ́hùn, ó ṣe, ó dá mọ́ríkàsì kalẹ̀, ó gbé kalẹ̀. Gbogbo àwọn wá bẹ̀rẹ̀ sí ń lọ́kọ̀ọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ń sọ̀kò sí, wọ́n ní kíní kan, bàbá yìí ó ṣe mistake. Àwọn kan tó náà mú tíà rẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí ń yọ àwọn àléébù, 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 wọ́n bẹ̀rẹ̀ sí ń yọ. Ẹni tó kọ tíà tó ṣe wàhálà tó kọ́, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń yọ àléébù, kí ni ìwọ rí kọ, kí ló ṣe kalẹ̀? Akẹ́kọ̀ọ́ pé àmúdí mọ́ríkàsì, àwọn bàbá yẹn tí ẹ ti pọ̀ jù, kẹ́tọ́ mọ́ ṣe pọ̀ jù, kẹ́tọ́ ṣe kíni nìkan. Tó kò sẹ́dà tó wà láyé tó perfect. Tí bàbá yìí bá tẹ̀ ṣe nǹkan tí ìlú tọ́jú wọn, bàbá yìí bá tẹ̀ ṣe nǹkan tó tí ó kù díẹ̀ káàtó, ẹ jáde ẹ correct wọn. Ẹnìkan tó ti tó, nígbà pé ẹnìkan tó ti tó kó jáde, wá di pé èèyàn ti ń di méjì, mẹ́ta, mẹ́rin lórí ẹnìkan ṣoṣo, ó ti kúrò ní correction, ó ti di ọ̀tẹ̀, ó ti di ìlara. Ẹ jáde tèébú tèébú, ẹ jáde pé kẹ́ ẹ yaṣọ iyì ohun ti yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀ láàrin àwọn àáfàá. Nígbà tí àwọn àáfàá bá ń ṣe irú nǹkan báyẹn, ẹ jọ̀ọ́, àwọn tí ò wá àáfàá tí wọn ò kí ń kọ́, tí wọn ò ní mọ̀ rárá ńkọ́, kí ló yẹ kí wọ́n ṣe? Àwọn kan ní àwọn mọ́ríkàsì wọ́n láwọn ti pọ̀ jù, wọ́n ti máa ń ṣe kádàmù jù, wọ́n ti ń yìn jù, wọ́n fẹ́ sọ́dọ̀ náà bá ní, wọ́n fẹ́ sọ́dọ̀ ànábì ni, kò tánàbì, kò tó sáàbí. Gbogbo ayé ló mọ̀ wípé Sheikh Adam Abdullahi Al-Ilory kò tó sáàbí, kò lè tà sí pé á fi wọ́n wá ànábì. Rárá, wọ́n gbà bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ní ẹni tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká yìn.
Tó wà pé aburú náà báyìí náà ṣe nígbà tó fi wà láyé lánàá ni, èébú ni wọ́n máa bu lónìí. Wọ́n tó rí pé bàbá yìí ṣe dáadáa, ó wà tó dáa, wọ́n jàǹfààní lára rẹ̀, ẹ jẹ́ kí wọ́n yìn, kí wọ́n kí. Ẹ̀yin náà gbẹ̀jú tí náà, ẹ̀yin náà ṣiṣẹ́ tí náà kà tó yẹ pé tó wá di lọ́la, àwọn tó ń bọ̀ náà wá ti kí ni, wọ́n á mọ ẹlẹ́yìn náà, wọ́n á kí yín. Dà sẹ́yìn tẹ́ ẹ̀ ń ṣe kalẹ̀ tó yẹ pé lónìí èsì ọ̀rọ̀ fún kinní kan, èsì ọ̀rọ̀ fẹ́nìkan, ẹnìkan ṣe kinní kan, sóun làwọn ọmọ yẹn fẹ́ dé wá, sóun náà fẹ́ fi mọ ìyìn ẹ̀yin náà, àbí sóun náà fẹ́ fi mọ sọ̀tẹ̀ yín náà lọ́la. Nígbà tí àwọn àfọwà náà tán wà láyé nígbà yẹn, wá di ibi ìṣọ̀bá yìí, wọ́n jáde sí ọ̀rọ̀ ni, ìṣọ̀ fún àbálágbájá, ìṣọ̀ fún bàbá kinní kan, sóun làwọn ọmọ tí sóun náà fẹ́ fi mọ ìyìn ẹ̀yin náà tó bá di lọ́la. Ẹ já kúrò níbi tí ò dáa, ẹ jẹ́ ká yọ ọ̀tẹ̀ kúrò, ẹ jẹ́ ká yọ ìlara kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká yọ nǹkan tí ò dáa kúrò ńbẹ̀. Tẹ́yìn bá ṣe nǹkan tí ò dáa, ẹ jáde lóòótọ́, ẹ sọ fún ẹnìkan tó ti tó. Àmọ́ àwọn mẹ́ta mẹ́rin lórí pé the same thing náà fẹ́ sọ, the same topic tẹ́ni àkọ́kọ́ sọ lórí ibi tó ti yẹn dúró lé náà ẹnìkejì náà fẹ́ dúró lé lórí ẹnìkan ṣoṣo, ó ti dọ̀tẹ̀ o, ìyẹn ti kúrò ní correction, ó ti dèébú. Bẹ́ẹ̀ gẹ̀dẹ̀ rí bàbá Sheikh Ádámù tó dá Mọ́ríkàsì kalẹ̀, ó dá kalẹ̀ kò sọ̀ká ní àti Ọlọ́run ọba ni, ó ti dúró. Foundation tí bàbá yìí gbé lé, ó sún dáadáa, ó dúró gidi, ẹ̀dá kan ò lè wó. Ilé tọ́lọ́run ọba ò wó, ẹ̀dá kan ò lè wó. Nígbà tó yẹ Ọlọ́run bá kọ́lé fún yàn, lẹ́yìn kan wá sọ pé ẹ fẹ́ gbé jígà tàdá, ẹ fẹ́ fi wó, dey play, ẹ̀ ń tanra yín ni. Ẹ lè wó. Tó bá ṣe mistake, ẹnìkan tó kọ́ correct wọn, ẹ yanjú ẹ̀ lára yín. Kò yẹ kí Islam, kò yẹ káwọn bára wa jà mọ́. Tó yẹ pé Islam nìkan ni ní gbogbo ìgbà lónìí, Islam ni lọ́la, Islam ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo rò gbogbo ẹ̀yin àfáà tẹ́ wà nílẹ̀ Yorùbá pátá, àti onísúfí o, àtàlìsù náà o, àti gbogbo tó bá ń jẹ́ ìran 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 àfáà pátá, ẹ já fìfẹ́ sí. Tí kan bá ṣàṣìṣe, ẹ correct ẹ̀ lọ́nà tó dáa, ẹ correct ẹ̀ lọ́nà tí ò ní ní ìbínú, ẹ correct ẹ̀ lọ́nà pé ẹ pé lágbájá yẹn, ó correct yẹn dáadáa, ó bó ṣe kó correct ẹ̀ dédé. Tẹ́nìkan ti wá jáde, ẹ̀yin ló kó ètè kíni, ẹ jókòó, ẹ mọ̀ wò. Tẹ́nìkan wá gbégbé bàbá kílẹ̀ rí sí, nígbà táfagbára tó ti sọ̀rọ̀, ibi táfagbájá sọ̀rọ̀ yẹn, correction táfagbájá ṣe yẹn tó sọ̀rọ̀ yẹn náà lèmi lèmi náà dúró kékeré ni wá jáde pé hàn kí ni òtítọ́ rárá rárá, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ní ba Islam Yorùbá jẹ́, àwọn tá à ń ṣe náà, Ọlọ́run nípa lẹ́yìn wa, Ọlọ́run gbàdúrà wa o, má sàlám.